Ṣọ́ mi o, máa ṣọ́ mi. Má jẹ́ kí ìjàngbọ̀n tó borí ayé mi dé bá mi. Má jẹ́ kí wàhálà tó borí ọkàn mi wọlé tàn mí wá. Nítorí pé ilé ayé yìí ogun ni. Ogun, ogun ni. Ogun, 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 ogun ni. Mo ra ẹ mo sáfáyé. Bàbá God fi ṣọ́ ẹ̀ṣọ́ mi.
Gbà lọ́wọ́ mi. Jẹ́. Ó dàbẹ̀. Láti òní lọ, àyípadà búburú kó bẹ̀rẹ̀ sí ní wọnú ayé ẹ̀. Ohun tó fi ń dun àwọn òbí ẹ̀ nínú kó bẹ̀rẹ̀ sí ní pa wọ́n lẹ́kún. Àìsàn tí ò gbóògùn àtèyí tó gbóògùn kó bẹ̀rẹ̀ sí ní wú àgọ́ ara ẹ̀. Gbogbo owó tó bá ná lé ẹ lórí, ó máa máa já sásán ni. Ó wà ní gbádùn ayé àfi tán bá ná gbogbo owó tí wọ́n ní pátá lé ẹ lórí. Àṣẹ́gun sùn.
Kórí mi máa ṣọ́ mi.
Wàhálà burúkú wo leléyìí? Àpẹẹrẹ burúkú leléyìí o. Sọmọ àǹtí mi. Àfi kí àyètè sọ fún wọn o. Kọ́ burúkú ọgbọ́n ṣẹlẹ̀ mọ́ wa lára o. Ọlá yìí ò dáa.
Àtàwà yìí. Ṣọ́ mi o, ṣọ́ mi o, ṣọ́ mi o, máa ṣọ́ mi. Ṣọ́ mi o, ṣọ́ mi o, ṣọ́ mi o, ṣọ́ mi o, máa ṣọ́ mi. Má jẹ́ kí ìjàngbọ̀n tó borí ayé mi.
Ẹnìkan ni ẹnì ni.
Kí ló ṣẹlẹ̀?
Má jẹ́ kí wàhálà
Kí ló ṣẹlẹ̀ ọlá? Kí ló ṣẹlẹ̀ ọlá? Kí ló dé?
Nítorí ilé ayé yìí ogun ni.
Ẹni ọlá. Kí ló dé? Ẹni ọlá. Má ṣe báyìí. Ọ̀dà ní sùúrù. Kí ló
Ẹsẹ̀ mi ọ̀
ṣe báyìí?
Ẹ jẹ́ ká gbé lọ sọ́sìpítù.
Máa ṣọ́ mi.
Ṣé ẹ fi òpin kankan ń ṣẹlẹ̀ o? Nígbà tá a dé yàrá ẹni ọ̀la, èmi àti ìjọ rí báyìí tó ń gbọ̀n, tó ń gbọ̀n, tárí ẹ̀ ń gbọ̀n, tárí ẹ̀ ń gbọ̀n lọ́lálálálá, tó ń pariwo. Káde ṣáájú ẹ̀ ká gbé lọ sọ́sìpítù. Kò pẹ́ ló pariwo ẹ̀ kí làwọn yàrá òun, ara òun ti yá, adẹ̀fọ́ kan lóòótọ́, ara ẹ̀ tutù, kò sí nǹkan kan. Ẹ̀rù máa ń bà mí.
Ìyá ẹni ọlá, kò sí nǹkan kan, kò sí nǹkan tó ṣe, máa wo ń tiẹ̀. Sórí, jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Àlá lè fà á, èèyàn bá lálàá tó bani lẹ́rù, àbí tó bá jẹ́ pé èèyàn wo àwọn films wọn tó máa ń wò yẹn, wá jẹ́ ètò lágbára tó báyàn lẹ́rù, tó ṣe bẹ́ẹ̀ sùn tó gbé wọ ojú oorun, ó lè ṣerú nǹkan bẹ́ẹ̀, ó lè fà á, ó lè fà á. Má yẹ kẹ́rù bà ẹ́ lórí yẹn, kò sí ní tó máa ṣẹ́ ní kankan.
Èmi náà kú ti gbọ́ rí náà pé fíìmù tí èèyàn bá ń wò ń gbà mí, èèyàn máa fi ń lálàá. Ọlọ́run á ṣàṣàánú wa o.
A lè rí láburú lágbára Ọlọ́run, a lè fojú sunkún àwọn ọmọ.
Àmín. Òwì.
Ta ni?
Àdùnní ni. Ẹ̀rọ àbúrò ẹ̀ o.
Ẹ̀gbọ́n àǹtí mi.
Báwo ni, ṣé kò sí?
Ẹjọ́, Ẹniọlá ńkọ́? Kí ló ṣe?
Kò sí nǹkan kan tó ṣe Ẹniọlá o.
Ẹ̀dùn ẹ ṣẹ́ ti rí láàárọ̀ yìí? Ẹ̀dẹ̀ ṣọ́ pé kò sí nǹkan kan tó ṣe.
A ní kò sí nǹkan kan tó ṣe Ẹniọlá. Ìbílẹ̀ náà mi wà. Dáàbì ẹ̀ náà dẹ̀ wà ń bí. Ẹniọlá ń sùn.
Kódà mo ti gbọ́. Mo ti gbọ́, kò sí, màá wá rí yín.
Ẹ mi ì lọ ibì kankan, mi ì ní plans, mi ì lọ kankan lénìí. Wàá rí mi tílẹ̀ bá mọ́. Ó dà. Dá mo gbọ́ o.
Bá mi kí o ní mò ń kí o.
Òun náà kí yín. Ok. Ẹ máa rí ẹ létà ń gbà yẹn. Ok, ó dà o.
All right, I take care.
Ọ̀rọ̀ yóò yé mi mọ́. Ó ń bi mí pé ṣé kò sí nǹkan tó ṣe Ẹniọlá ni?
Kò sí, ebi wọ́n ti sọ fún yín pé kò sí ní tó ṣẹlẹ̀. Kò sí ní tó ṣẹlẹ̀ náà nìyẹn. Wo máa wo ní tí ebo mọ̀mọ́ tó bí ó lè jẹ́ nǹkan mi ló tún gbọ́ ń pa ẹ́ nìyí. Èmi gbà tó bá yẹ bó ti sọ fún ẹ pé ó ń bọ̀. Gbà tó bá dẹ̀ dé a máa bẹ́ẹ̀ sọ. Wọ́n máa kẹ́mi ẹ̀ sókè ju bó ṣe yẹ lọ, ìwọ ọmọbìnrin.
Ọlọ́run á ṣàṣàánú mi. Ọlọ́run á ṣàánú mi o.
A ní fojú sunkún ọmọ.
Àmín. Ọlọ́run ṣàánú wa.
Lọ́wọ́ àkọ́kọ́ ṣàánú wa.
Àmín, àní fojú Ọmọ ọmọ mo tún fẹ́ bí dọ́ndọ́n mélòó.
Ìwọ kẹlẹ́ olóòbí mọ́mọ́ ẹ̀.
Mo tún fẹ́ ṣe é ṣe pé ń bá nǹkan bọ̀.
Ọmọ kù lára mi o.
Àǹtí mi, ẹ dẹ̀ sọ pé kò sí nǹkan tó ṣe Ẹniọlá?
Kò sí nǹkan tó ṣe.
Ẹ ṣú ọ?
Kò sí nǹkan kan. Nǹkan tó kàn ṣẹlẹ̀ lóru mọ́jú èní.
Wò mí dáadáa, jẹ́ ká jọ kọ. Ó máa fi Ẹniọlá lẹ̀. Jẹ́ ká jọ bẹ́ẹ̀ tiẹ̀. Ó máa tẹ́bọ̀ ọbẹ̀ ni. Ó ní fi ta ni sílẹ̀. A ló ń jẹun ká dájú. Ọ̀bí ẹ̀rì.
Máa ṣọ́ mi lọ ẹni tí ń ṣọ́ mi tí n kò rí. Òòṣà òkè máa ṣọ́ mi lọ ẹni tí ń ṣọ́ mi tí n kò mọ̀. Nílé ayé ìkà táwa yìí.
Hey, baby. I'm fine. Uh-huh. I miss you too now. You should know that, right? Really? And now, anywhere, anywhere. Tí wọ́n fẹ́ kí wọ́n bá ẹni máa bá London, America, France, Dubai. Okay, London is cool then. Yeah. Visa mi ṣì wà valid. Yeah, jẹ́ kí n ṣe findings tickets and I'll get back to you. All right. I love you too, babe. Yeah, bye. Hi, Mommy. Hi, Dad.
Hi, my darling.
I'm fine. Daddy. Mo fẹ́ sáré lọ sí London ní ọ̀túnla. Yeah, mo fẹ́ sáré lọ London.
Ibo?
London. And then I'm going to need some money, please, like 1.5 million naira. Dad. Mommy.
Mọ́mì, ẹ gbọ́ nǹkan tọ́mọ yìí sọ ni.
Mo kú gbọ́.
Ẹ sọ sí.
Ẹnì.
Yes, Mom.
Wo, lóòótọ́ Ọlọ́run bless wa nínú ilé yìí. Àmọ́ tá a bá náwó ní gbogbo ìgbà bó ṣe fẹ́ ká máa ná yìí, ẹ̀ Ọlọ́run má jẹ́ kọ́wọ́ èèyàn kó kàn sàlẹ̀ àpò. Ẹnì, ẹ wò, dáàdì ẹnì, ẹ fún ní 800.
Mommy, no, no, no. Okay, Daddy, make it 1.3.
Ah, ah, 1.3. Ẹ jọ, kí lè fà méje?
Mommy, owó ticket ni mo béèrè, mo ṣáà béèrè owó shopping or toiletries or something. I just want.
Flight tickets.
Ẹ wò, daddy, ẹ fún ní 1 million. 1 million ti tó.
My daddy is rich and he can afford it.
Kò tí ẹ̀ ń ṣòwò yẹn gangan ni wàhálà bí ò ń ṣe wípé o fẹ́ lọ síbi kan lọ́tọ̀.
Ẹ ẹ má bínú.
Ẹ má bínú mà. Mo ní kí n béèrè pé ṣé ẹ need anything.
Ó mi ìfẹ́ mi wá òkè. Daddy, ṣé ẹ fẹ́ anything?
Ẹ Rárá.
Àǹtí, ẹ̀yin ńkọ́?
Oh no, thank you, more okay.
Kí tún ni?
Kí ló máa fẹ́ gbogbo eléyìí o? Kí ló fẹ́ gbogbo eléyìí o?
Ẹni má ṣe.
Ẹni ẹ bá ti bẹ́ẹ̀ lọ́wọ́ mi dé. Ẹni àǹtí táyà lọ́kọ́ mi wá lọ́kọ́ mi wá wọ́n ní táyà lọ́kọ́ mi wá. Ẹ ṣe bá mi gbé, ẹ ṣàánú mi, Ọlọ́run máa jẹ́ fojú sunkún ọmọ ọjọ́ òun la bá bọ́ ní eléyìí báyìí. Ẹ bá
Ní sùúrù fún mi yàtí jáde.
Ẹ ṣe ṣàánú mi, ẹ bá mi gbé, ẹ tètè lọ́mọ kọ́kọ́rọ́ mọ́tò wá. Kí ni?
Oh my God, Daddy! Kí ló dé náà? Kí ló tẹ ṣe rush mi? Èdè ń wo fáńdù mi, Daddy. Ṣé nítorí pé mo bèrè owó lọ́wọ́ yín? If you don't want to give me, you'd have just said so, Mom. Ẹ̀dẹ̀ mọ̀ pé mo ń jáde, look at me, I'm all messed up, all sweaty, dirty. Ah, oh God, ẹ̀dẹ̀ mọ̀ pé mo fẹ́ jáde, Mom, I don't like this, honestly, I don't.
Kí ló wá dé pè mí mo tó máa èmi jáde o. Èmi àtàdùn ní a ní appointment ní àárọ̀ yìí. Èmi wàá bọ̀kọ̀ tó máa ṣe o. Ọ̀nà méjì ni. Bóyá kémi àti ẹ kájọ máa lọ kó sọ nǹkan tó bá wá fún mi nínú mọ́tò, àbí kó jókòó dé mi títa máa fi dé, mo dẹ̀ lè lọ pẹ́.
Sister, ọ̀rọ̀ Sister Dùnní náà ló mú mi wá síbí báyìí.
Ṣé ládùn ni? Ó ti change ẹ̀, ó ti nílò mi ti ń lọ, ó fẹ́ lọ gbọjà. Kí ni? Kí ni? Ah!
Mi ò mọ bí mo ṣe fẹ́ sọ ni.
Mi fẹ́ sọ kí ni? Máma gbà mí lẹ́rù kẹ̀. Kí ni?
Sister Dùnní ti kú.
Mọ́mí ẹni, mọ́mí ẹni, ọmọbìnrin má máa fi ronú ṣera ẹ léṣe. Ẹ́ kò sẹ́ni tó máa ní kò dùn o, ó dùn mí jọjọ o. Àmọ́ kí la fẹ́ ṣe sí ní tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, kí la lè ṣe sí? Kò sí. Ẹ́ mi ò fẹ́ ká dá Ọlọ́run lẹ́bi o, má jẹ́ dá Ọlọ́run lẹ́bi o. Tẹ́lẹ̀ yóò bá ṣẹlẹ̀, kí la mọ̀ tó máa ṣẹlẹ̀ tó máa jẹ léè lọ? Ṣé alágbára láti sọ pé kí lọ́lọ́run ṣe ṣe bẹ́ẹ̀ ni? Àní àní o. Jẹ́ ká ronú bí ẹni tó wá láti ilé onígbàgbọ́, tó wá láti ilé Kristẹni, ká gbà wípé bó ṣe wọn Ọlọ́run ló ṣe Ṣọlá ẹ̀. Jẹ́ ká di òpó Ọlọ́run mú o, má ronú o, jọ torí Ọlọ́run. Má kàn mí léyìn ọ̀kan o, má kàn mí léyìn ọ̀kan rárá.
Iná bá jó lórí kókó, àgbàlagbà túnra mú. Bíná bá ń jó lórí kókó, ọmọdé ilé àrífìrí.
Kejìdé. Ma. Ó ti táìdì gbogbo kíchìn. Ó ti parí oúnjẹ tó ń sè. Wo, àwa ń jáde o. Àdẹ̀ ní pẹ́. Oúnjẹ ti rẹ́dì kò tó dé o.
Okay ma.
Jọ nítorí Ọlọ́run. Má dalẹ̀ tèmi rú o, kó tún ṣe dáadáa o.
Okay ma.
Táwọn èèyàn bá wá wá wá, bóyá sọ pé kó padà wá bí kò fi mẹ́sẹ̀gì sílẹ̀.
Má ṣílẹ̀kùn fẹ́ni kankan tó bá ti yọjú ń bẹ̀ yẹn, sọ fún ẹ pé wọn ò sí nílé. O gbọ́.
Ẹ má pẹ́ sí. Ẹwà wọn dídìrín. Kí ló ń lé wọn tán sáká? Wọ́n fẹ́ lọ sábà ẹgbẹ̀jì ọmọ náà tèmi. Wọ́n ṣẹ̀gbẹ̀jì dọ́lọ́run. Ó dà, Ẹ máa bá mi ń bẹ̀.
Ní ìpera ẹ̀ lọ́kùnrin ogun. Nígbà ìjọ̀gbọ̀n bá dé, oníkúlùkù yóò wọ́ kẹ̀ǹbẹ̀ ìjà. Ìwọ lọ́wọ́ kẹ̀ǹbẹ̀ rẹ́bí ìjà. Ìjọ̀gbọ̀n òde.
Àyà gbàǹtàkàlà, àyà gbàǹtoríro, bókù bá kú láyé, àkàlà gbòde ọ̀run mọ́.
Bá jó dórí kókó, àgbàlagbà sì túnra mú. Bíná bá ń jó dórí
Ẹ ǹlẹ́ o. Ẹ̀yin, ọ̀rọ̀ yín fẹ́ lójútùú díẹ̀, àmọ́ ó rújú. Bẹ́ẹ̀ ni, ṣé ẹ rí n tó ń ṣe yín yìí, ó ṣókùnkùn púpọ̀. Ẹ̀yin, kùrukùru bojú ọjọ́, kò jẹ́ kí n lè sọ pàtó pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n tí mo mọ̀ dájú ni wípé inú yín náà ló ṣokùnfà tó ń ṣẹlẹ̀ sí yín. Ẹnìkan nú yín ló ṣẹ̀ èèyàn. Bóyá kẹ́ ẹ wá ronú ara yín wò dáadáa, ẹni tó bá ṣẹ̀ ẹnìkan, ká lè mọ ibi tí a bá yàrá já.
Ẹniọlá, ṣé o gbọ́ nǹkan tí bàbá sọ ni?
Ó dẹ̀ pé ex-boyfriend mi, daddy, mo gba nǹkan kan lọ́wọ́ ẹ̀.
Iná bá jó dórí kókó, àgbàlagbà á sì túnra mú. Bíná bá ń jó dórí kókó, ọmọdé ilé àrífìrí. Ẹni ìjọ̀gbọ̀n òde gbá ló ń pera ẹ lọ́kùnrin ogun. Ẹni ìṣòro òde bá ló ń pera ẹ lọ́kùnrin ogun. Bẹ́jẹ̀ bàbá lókun, ara ò ní rokun, ara ò ní rẹ̀ díẹ̀. Ah, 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 ah. Bí iná bá ń jó lórí kókó, àgbàlagbà àtúrà mú. Bí iná bá jó lórí kókó, ọmọdé ilé àrífìrí. Ẹni ìjà òde bá tó ní ìpera ẹ̀ lọ́kùnrin ogun. Nígbà ìjọ̀gbọ̀n bá dé, oníkúlùkù yóò wọ́ kẹ̀ǹbẹ̀ ìjà. Ìwọ lọ́wọ́ kẹ̀ǹbẹ̀ rẹ́bí ìjà. Ìjọ̀gbọ̀n òde ló ń pera ẹ̀ lọ́kùnrin ogun. Bíná bá jó dórí kókó, àgbàlagbà á sì túnra mú. Bíná bá ń jó dórí kókó, ọmọdé ilé àrífìrí. Ẹni ìjọ̀gbọ̀n òde gbá ló ń pera ẹ lọ́kùnrin ogun. Ẹni ìṣòro òde bá.
Baby.
Yeah?
Mo fẹ́ béèrè favour kan lọ́wọ́ ẹ.
What's that?
Mo fẹ́ sáré travel, yeah. Mo dẹ̀ máa need some cash. Mi ò mọ̀ bóyá o máa lè help me.
How much are we talking about?
Kò ṣe owó tó pọ̀ náà, just ₦5 million.
₦5 million. Well, olówó rẹ̀ mi kan tó wà lọ́wọ́ mi, and it's up to ₦5 million.
Okay.
So màá yá ẹ lówó yẹn.
Are you for real?
Tó bá ti dé láti London, make sure you return the money.
Of course.
Yeah.
Mwah. Thank you.
Sorry. You're happy now, right?
Yes, I am. Thank you.
Bíná bá jó lórí kókó, ọmọdé ilé àrífìrí. Ẹni ìjà òde bá tó ní ìpera ẹ̀ lọ́kùnrin.
Ẹniọlá, mo ti pè é látàárọ̀ náà.
Kí ni kò tó ṣẹlẹ̀ láàrin màtí ẹ? Ṣé màtí ẹ níjà ti tẹ́lẹ̀ ni?
Take it easy. Kí ló dé tó ń pè mí látàárọ̀? Ṣé tó bá pè mí látàárọ̀ tí mo bá down, then you stop calling me.
But Ẹniọlá, ó kú díẹ̀ káàtó o. Ó dé láti London, tiẹ̀ lè pè mí kó sọ mí pé ó ti dé.
Hello. Ṣo need special invitation láti mọ̀ wípé mo ti dé ni, àbí mo ní láti spend one special email sí ẹ? Ṣé bó rí lórí Instagram pé mo ti dé? Ṣé o rí lórí Instagram pé mo ti dé?
Ẹ wo Ẹniọlá, ṣé gbogbo ilé ìta sọ látara ó dùn gan. Ṣé kò tí mo sọ yẹn sìn? Ṣé ₦5 million tí mo transfer sí ẹ lọ́jọ́ yẹn tó yá lọ́wọ́ mi? Èèyàn tó ní ti ń béèrè owó ẹ̀ padà.
Say what?
₦5 million tí mo yá ẹ jọ̀ọ́ bá mi ṣe báyìí sísìn.
Say.
₦5 million.
You say?
₦5 million.
You're a fool. The biggest fool in the world. That is what you are. Can you imagine? Okay, jẹ́ kí n bẹ̀rẹ̀ kankan lọ́wọ́ ẹ̀. Nígbà tí o yá mi ní ₦5 million yẹn, what were you?
I was your boyfriend.
Yeah, you were my boyfriend, now you're my ex. So that means o ò lè rí owó kankan gbà mọ́. Okay? In fact, level tí mo fi ẹ́ sí kọ́ ni mo ti bá ẹ o. Level yẹn kọ́. Ìwọ tó yẹ pé ìgbà tó máa yá mi lówó yẹn, mo rò pé kí jẹ́ ti test ẹ̀ bóyá ó máa béèrè, ó dẹ̀ béèrè. Ah, ó foolish. Like, you are just, in fact, I can't, ó irritate mi pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ẹ̀ yìí.
Eniola, if this is a joke, please stop it. Don't torí Ọlọ́run. I don't want to go to jail. Because tí màá return owó ìpadà, máa lọ sí jail.
Tó bá lọ sí jail, ṣé àwọn ẹran lọ kó síbẹ̀? Ṣe bí yàn bíi titi ẹ náà lọ kó síbẹ̀? So tó bá lọ síbẹ̀ kò bad. And owó tó ń béèrè lọ́wọ́ mi, ó ti pẹ́ mẹ́, and I can't even remember what I used it for.
Máa ṣọ́ mi.
Eniola.
Ah.
Kọ́rí mi.
Eniola.
Máa ṣọ́ mi. Máa ṣọ́ mi lọ ẹni tí ń ṣọ́ mi tí n kò rí. Òòṣà òkè máa ṣọ́ mi lọ ẹni tí ń ṣọ́ mi tí n kò mọ̀. Nílé ayé ìkà táwa yìí, nílé ayé ìkà táwa yìí. Ṣọ́ mi o, ṣọ́ mi o, ṣọ́ mi o, máa ṣọ́ mi. Ṣọ́ mi o, ṣọ́ mi o, ṣọ́ mi o, ṣọ́ mi o, máa ṣọ́ mi.
So, ibi bẹ́ẹ̀ ló wà ní? Ẹ́ ibi bẹ́ẹ̀ ló wà. Ṣùgbọ́n kàyọ̀ ni ẹ ṣá. Ah, orí tó bá wà ní ọmọ àjò tẹjọ lọ o. Tí èèyàn bá rí jù, ó yẹ kí èèyàn kọ́kọ́ pa ẹ́, kí èèyàn fi ìjọ lẹ́kọ́ kó máa lọ́nà títí ẹ̀. Ṣùgbọ́n pé orí ₦5 million ẹ tí mo yá ẹ, wàhálà ni mo bá kiri gbòòrò. Ṣé mo ṣá?
Ó ń pariwo, kí ló ṣe é? Báwo ló ṣe máa wọ irú ibi tó rí báyìí, tó rí cozy báyìí with classy people in it, ó lè wọlé, ó lè bẹ̀rẹ̀ sí máa ṣe bí wèrè, ó rí pé ẹran ni ẹ́. No, tí o bá kí ń ṣe ẹran ní òkò ní wọlé kò pẹ́ kí why? In fact, èmi kan máa ń rò pé kí ni mo, I must have been really high nígbà tí mo pàdé ẹ̀ gan.
You called me a madman.
Oh, yes.
Ìwọ pè mí ní wèrè àbí? Màá ṣe ẹ pa. Sórí, màá fi wẹ̀yàn tí mo jẹ́, màá fi hàn ẹ́.
Wo, jẹ́ kí n sọ̀kọ fún ẹ, ṣé bí àwọn tí mo bá ṣe meeting tí mo dúró dè tó bá bá ẹ ní ibà, I swear to God, àwọn SARS tó máa wá gbé ẹ, because tó bá pè ẹ ló lè ọmọ rẹ bóyá ti wà insane, so just go.
Wọ́ tẹ́nísì bá ṣí ẹ èmi báyìí, èmi mo wà ń díẹ̀. Ó kọ́ àwọn sọ fún ẹ sí.
Láti ìgbà tí mo ti mọ̀ ya be the only problem I have in my life. Now that you are gone, please carry your problematic body and go. Wálé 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 wálé.
Ìwọ a ní mo lè mọ ní ìdíṣẹ́ kan tí mo ṣe o. Ẹbí ẹ̀kọ́, ẹbí ẹ̀kọ́ wọ̀ wà á gbọ́ látọ̀dọ̀ mi.
Just go.
Ṣó ti gbọ́ wà á gbọ́ látọ̀dọ̀ mi o.
Àwọn ọmọ ṣe tí wọn jẹ́ kí wọ́n tí mo dúró dè wá bá mi bí idiot.
Ọmọ ìtì pa mí o.
Ẹniọlá,
Yes, sir.
ó ti mọ́kùnrin.
Yes, sir.
Ìwà tọmọ ìwọ ò dáa, kò dáa, òun ni.
Ọ̀rọ̀ ọmọ gbowó ògbówó mọ̀ kọ́ ní tá a máa sọ, kì í máa ṣẹ́ni yẹn. Òun kọ́ bó tiẹ̀ jẹ́ pé wo olè náà lọ hù ń bẹ̀
Ó lè ní.
àmọ́ kì í sóhun.
Supervisor mi. Ọ̀gá. Do you have a seat? Have a seat.
Okay, thank you.
Okay. Wọ́n ní ó fẹ́ gbà loan.
Yes, ma'am.
200,000.
Are you married?
About to, but I'm engaged.
Iṣẹ́ wo ni boyfriend ẹ̀ ń ṣe or fiancé ẹ̀ ṣe? Okay. No worry, no worry. Do you know you are a very stupid person? You don't know. Okay, let me tell you how stupid you are. Hmm? Ilé tó ń gbé, company ló ń sanwó ẹ̀. Mọ́tò tó ń wà, company ló rà á fún ẹ. Ó wá fẹ́ gba loan 200. Is this how poverty has taken over your whole life? Irú àwọn èèyàn wo ló máa ń fẹ́ náà? Ẹ́ iṣẹ́ wo gangan, I mean, òun fẹ́ yàn tí ó níṣẹ́ lọ́wọ́, òun àwọn wo ló máa ń ya aṣọ ní ara ẹlẹ́gbẹ̀rún? I don't get you. Ó broke gan o. Because tí o kò bá ṣe wípé o broke, o ò ní máa gba 100,000 ní salary, wà wọ́n sọ wípé o fẹ́ yá 200,000. Oh my goodness. Kí ló fẹ́ fi ṣe? Tí mo rò bóyá máa béèrè 25 million, 5 million, 10 million. No, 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 no. Poverty is not just by what you have in your account. Ìgbà míì ìwà èèyàn, ó máa ń wò pé ó máa ń gbé poverty yẹn jáde. And somebody like you, typical example of èèyàn tí poverty ti finish ayé ẹ̀ nìyẹn. You need to change. Change and live a better life. Kí ni position ẹ náà?
I'm the supervisor.
Oh my God, my company is at risk. Honestly, because gateman go for better in this case. You need to change. You need to live a better life. Àwọn wo ló ń fẹ́ náà? Ṣé bí carpenters, bricklayers, motorcyclists, taxi men? Huh? Ṣé àwọn tó ń fẹ́ nìyẹn ni? Ah God, dúró náà, ta ló employ? Ṣé èmi ni mo sign employment letter? No, I doubt it. I must have been in one of my moods nígbà tí mo sign. Anyway, anyway, anyway. Lọ bá wọn, jẹ́ kó fún ẹ ní 200,000 to need.
Ma? No, ma. Mo ti wà okay.
Irọ́.
No, mo ti wà okay, ma.
Oh no, come on.
Ẹ má worry.
Ó fẹ́.
Ah, no, no, no.
Irọ́, jẹ́ kó fún ẹ.
No, ma, no, no.
Kó tún kó fún ẹ, kó tún lọ kó fún boyfriend díẹ̀, kó lọ bá ra boxers. Kó ra boxers for boyfriend, ó fẹ́ travel. Òun ò níṣẹ́ tó lè fi wá owó tẹ́yìn lè fi travel. Company tèmi ló fẹ́ gbé yín travel. Irọ́. Get out of my office, jọ. Mo tún sọ, mo sì jókòó. Nonsense. Fat
Máa ṣọ́ mi lọ ẹni tí ń ṣọ́ mi tí n kò rí. Òòṣà òkè máa ṣọ́ mi lọ ẹni tí ń ṣọ́ mi tí n kò mọ̀. Nílé ayé ìkà táwa yìí.
Madam, mo dé reception sìn.
Stand properly. Don't stand on my table like that. Stand properly.
Mo dé reception ẹ̀ sìn. Wọ́n dẹ̀ ní pé sack mi àbí nǹkan àbí kí n má wá sẹ́nu iṣẹ́ or something. I don't know.
Ẹni tó fún ẹ ní message yẹn kò fún ẹ pé stupid person bí ìwọ náà ní sọ mi wà surprised. Anyway, mi ò ní pé kó sack ẹnìkan. Apartment tó wà nínú ẹ̀ right now tí company sanwó ẹ̀, you should evacuate it with immediate effect. One. Two. Mọ́tò tí company gbé fún ẹ. Before you step a foot out of this building, you drop the keys. Now that is a complete message.
Ẹ gbà mí. Tí ò kí ń ṣe wípé bóyá o fún mi níṣẹ́ kan kí n ṣe tí mi ò ṣe. Kò ń ṣe wípé bóyá o rán mi níṣẹ́, mi ò rí nǹkan tó bá rán mi lájẹ́ yìí mo máa jẹ fún ẹ ni. Ó wá ní kó gbaṣẹ́ lọ́wọ́ mi, àbí àfúnra ẹ gangan ló wá gbaṣẹ́ lọ́wọ́ mi. Can you do a keys? Evacuate kìnìkan. Àbí? Because you're the boss. Yeah? Ìwọ lọ̀gá. Ìwọ mọ bó ṣe ń gbàjẹ́ lẹ́nu èèyàn. Thumbs up. Sórí nǹkan yẹn kan ni mo máa wá sọ fún ẹ lénìí. Ṣó ń gbọ́? Punchline ẹ̀ ni. Ẹniọlá. Sórí nǹkan tó mú kí àwọn obìnrin ká máa tẹ̀yìn tọ̀ Ṣùgbọ́n kò sí any fucking body tó mọ̀. Èmi wá fi yí ẹ wípé èmi kíní burúkú tó wà wájú ẹ. Mo mọ̀, màá ṣú ẹ, wàá gbà. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, wọ́n kíní ra dáradára o.
Èèyàn náà dáa. Àgbàlagbà ọmọ gbogbo oúnjẹ lẹ́nu rẹ̀ nù. Kódà ju gbogbo ẹ lọ.
A máa mọ bá ṣe máa ṣàtúnṣe.
Bẹ́ẹ̀ni.
Ọ̀nkọ́. Èso.
Èmi ò ń ṣẹ̀yàn, mo kàn lè fàkíyèsí èèyàn sí nǹkan ni. Bàbá, àbí ọmọ ọ̀dọ̀ wa tó ń bá wa ṣiṣẹ́ ńlé tẹ́lẹ̀.
Wúrà. Máa ẹ ra mọ̀.
Wọn náà rọra, kí lè wá ṣe?
Wọ́n tún lè ṣe ni mà.
A ní jẹ́ wọ́n sàn.
Ẹ mú wọn pọ́jà ò tí ì lọ, kò dẹ̀ pẹ́ tẹ jẹun àárọ̀.
Kò pẹ́ ká jẹun àárọ̀. Òun aago fún wa ká tó jẹun nílé yìí nìyẹn o. Gbọ́, oúnjẹ tó wà nínú ilé yìí, ta ló rà? Ṣé yàrá ìyá ẹ̀? Babaláku bàbá babaláku bàbá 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 àwọn tó bí ẹ lórí oúnjẹ sínú ilé yìí. Kí wọ́n lójú tó ń wago fún wa ká tó jẹun nílé? Kí ni bísínẹ́sì ẹ pẹ̀lú agbọ́tá jẹun? Ayáwó lọ́wọ́ ẹ̀ fi lóúnjẹ ni. Ó bẹ̀rẹ̀ rí játijàti ara ẹ̀. Ọjọ́ tó tẹ̀ ti mú ẹ wá tí mo ti fojú wò ẹ ni mo ti mọ̀ ẹ́ pé ìṣẹ́ rè, ìṣẹ́ ń rùn lára ẹ̀. Ìwọ gangan ló pè ní ìṣẹ́. Tálíkà játijàti rédèrèdè ọmọ ilẹ̀ ńlẹ̀. Ẹ́ òwò ń wo táìmù. Òun wo táìmù fún wa ká tó jẹun nínú ilé yìí, nínú ilé tó ń gbé. Ẹ̀mí ẹ̀ ló ṣe jẹun lẹ́nu.
Mo ti jẹun.
Àwọn ẹgbẹ́ irú àwọn tó ń ṣọmọ ọ̀dọ̀ lọ́wọ́ àwọn tí wà wọn ò dáa, tó ń ṣọmọ ọ̀dọ̀ nílé àwọn tí wà wọn ò dáa, ẹ 001 ló máa ń ṣe lóúnjẹ tó máa ń jẹ lójúmọ́, ṣùgbọ́n irọ́ ni wàá jẹun ẹ̀mẹ́ta á pé àbí mo bẹ́ẹ̀ rí orí jàtijàti rédèrèdè bí nǹkan bí tí yóò gbọ́dọ̀ fojú rí. Kákọ́ kékeré àgùkọ́ lọ ṣóúnjẹ ọ̀sán fún mi, ó ń wá àgọ́ fún mi kí n tó jẹun jàtijàti. Wájú bẹ́ẹ̀ wájú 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 ṣé ìwọ kò bẹ́ẹ̀ o mọ́ mi lójú lọ tí èmi ò fojú burúkú o, orí ẹ̀ ò pé o ò lè ní láárí. Iṣẹ́ ọmọdé yìí ló máa ṣe tó máa fi kú. Nígbà tí mo bẹ́ẹ̀ wí, tó bá jọmọ tó tọ́ nílé rè ní tó gbẹ̀kọ́, kí ló yẹ kó ṣe? Wàá kú lẹ̀, wàá ní ẹṣẹ́ mà. Torí mo bẹ́ẹ̀ wí, mo correct ẹ. O ò lè ní láárí, o ò lè ṣoríire, o ò lè mọ bó ṣe ń lówó. Kó tó yẹ kó lọ sóúnjẹ. Wá ní. Owó tí a ṣe ṣe kúlẹ̀ kúlẹ̀ mo ṣe mà. Wọ́n yẹ kó ní sọ́ọ̀rọ̀ sílẹ̀ kí ni kí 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 máa.
Mummy ẹ jọ̀ọ́.
Wọ́n yẹ kó bẹ́ẹ̀. Ọlọ́run àtẹ́gbẹ́ tó mọ̀ lánàá màá gbogbo wa. Òun náà ń gbé báyìí wá. Orí ẹ̀ ò pè é. Orí ẹ̀ ò pè é.
Jọ̀ọ́, nítorí Ọlọ́run, kò síbi tí máa lọ, mi lẹ́bí mi lára. Bẹ́ẹ̀ ni.
Ńgbà tó mọ̀ pé o ò lẹ́bí, o ò lára, kí ló dé tó o máa ṣiṣẹ́ owó tá à ń san fún ẹ nínú ilé yìí? Ó yọlé, òun ṣiṣẹ́ yìí déédéé, mo máa máa complain, ó fẹ́ fún mi láì blood pressure, wàá tún máa wá gòkò tó fún wa lóúnjẹ. Nígbà tó mọ̀ pé ọmọ ò lẹ́bí, ọmọ ò lára, ọmọ tálíkà ni ẹ́, bí wàá gbégbé ẹ á gbé ibi tó fi sí, àbí dìde kó má lọ.
Ẹ kò fún mi ní another chance, mo máa change, ẹ má bínú.
Nítorí Ọlọ́run mọ̀ wípé wàmí dáná ṣe kóra fún mi lọ́mọ ẹyọ kan ṣoṣo tí kò ní fún mi ní wàhálà tó dẹ̀ máa ṣoríire.
Ẹ jọ̀ọ́.
Kí n jọ tó fẹ́ kí n pa àwọn bọ́ìsì kọ́ bá mi lù ẹ́ bọ́ta, wàá tún gbé ara àbọ̀ lọ sọ́dọ̀ àwọn tí ò nẹ́bí tó lára tó fẹ́ lọ bá. Ó dà, dìde.
Ẹ ṣé mà, ẹ ṣé. Ṣé.
Sórí ilẹ̀kùn yẹn bá ń fà sínú ilé.
Mà.
Àbí mi sílẹ̀ rẹ̀ ṣẹ́ ni?
Ẹ lè rán mi.
Bóyá fa ilẹ̀kùn yẹn báyìí.
Ẹ ṣé mà.
Mi ò mo fò mo rádaràda àwọn tálíkà òṣì kò ní ṣiṣẹ́.
Ṣàmì o, Ṣọ́ mi o, máa ṣọ́ mi. Má jẹ́ kí ìjàngbọ̀n tó borí ayé mi dé bá mi. Má jẹ́ kí wàhálà.
Ìyẹn ṣẹ̀ṣẹ̀, ìyẹn ṣẹ̀ṣẹ̀ ọba wí ni.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe kágbàlagbò máa ṣe ni kì í sọ, kì í sọ.
Èmi kọ́.
Bàbá wa.
Èmi kọ́ o, èmi kọ́ o, èmi kọ́ o, ọmọ mi dẹ̀ kọ́ o, àwa kọ́ o, àwa kọ́ ní tẹ̀sẹ̀ ní kẹ́ ẹ sọ o.
Ẹ jọ̀ọ́, àbí ẹ̀ṣẹ̀ lèyí?
Èwo?
Obìnrin kan ló wá bá mi tó ní ẹ àwọn ọmọ òun o.
Nílé ayé ìkà táwa yìí, nílé ayé ìkà táwa yìí. Ṣọ́ mi o, ṣọ́ mi o, ṣọ́ mi o, máa ṣọ́ mi. Ṣọ́ mi o, ṣọ́ mi o, ṣọ́ mi o, ṣọ́ mi o, máa ṣọ́ mi. Má jẹ́ kí ìjàngbọ̀n tó borí ayé mi dé bá mi. Má jẹ́ kí wàhálà.
Ẹ bá kà sí.
Yes, sir. Ẹ jọ̀ọ́ sà, ìrànlọ́wọ́ yín ni mo fẹ́ sà. Ebi ń pa mí ni mo fẹ́ kẹ́ fún mi lówó fi jẹun.
Kí n fún yín lówó kẹ́ fi jẹun?
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló dé? Ẹ níṣẹ́ ni?
Àgbà ti dé.
Àgbà ti dé, ẹ lè ṣiṣẹ́. Àmọ́ àgbà tó dé sí yín, ó fàyè lẹ̀ fún yín pé kẹ́ tọrọ owó kẹ́ fi jẹun. Kí ni ìtumọ̀ yẹn?
Ẹ jọ̀ọ́ sà, ẹ ràn mí lọ́wọ́.
Ẹ gbọ́n náà, ẹ lọ́mọ ni, ẹ lọ́mọ tó lè tọ́jú yín.
Ọlọ́run ò ní fún yín lọ́mọ ìbànújẹ́. Ọlọ́run ò ní fún yín lọ́mọ ìbànújẹ́. Jọ̀ọ́ ẹ ṣàánú mi, àwọn ọmọ yẹn ò múnú mi dùn.
Ṣé ẹ fẹ́ gbọ́? Wọn ò lè múnú yín dùn. Ṣé ẹ ti rí àgbàlagbà tí ò bá tọ́jú ọmọ ò yẹ kó jẹun ọmọ. Pàápàá ẹ̀yin ìyá tẹ́ ẹ bá tọ́jú ọmọ kò yẹ kẹ́ ẹ jẹun ọmọ náà. Nígbà tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ tọ́jú ọmọ yín, ẹ wá ń sọ pé wọn ò múnú yín dùn, wọn ò múnú yín dùn. Kí ni ìtumọ̀ yẹn? Ẹ tó bá jẹ́ pé ẹ ti ṣe dáadáa ní kékeré yín, ṣé mo wá bá dáadáa ìkiri lágbàlagbà? Ẹ jọ, ẹ jọ, ẹ kúrò, ẹ kúrò, ẹ kúrò, ẹ kúrò, ẹ kúrò, ẹ má ní mi lára.
Ẹ jọ̀ọ́ sísá, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Ẹ̀ṣẹ̀ mi ooo, ẹ̀ṣẹ̀ mi.
Ní bá sọ pé ẹni tí ò bá tọ́jú ọmọ ò lè jèrè ọmọ, ṣẹ̀ṣẹ̀ ni.
Tẹ́ ẹ ṣe wọn ọ̀dà, ó ti pọ̀ ju ẹ̀yin àgbàlagbà, àmọ́ ju gbogbo ẹ̀ lọ àti ń rójú tu ọ̀rọ̀. Ìyá náà ló ṣokùnfà gbogbo ń tó ṣẹlẹ̀. Àwọn wo lẹ́jọ́ wà ń bẹ̀ nígbà tí nǹkan àwọn ṣẹlẹ̀?
Ọmọ kan eléyìí yíyọ kan.
Ọ̀rọ̀ tó sọ sí woman yẹn ti pọ̀ jù o. Kò kí n ṣe bẹ́ẹ̀ fàgbàlagbà.
Jọ, ta ni ẹ ò jàre?
Ará àdúgbò yìí ni mí. Mo rí nígbà tá ẹ̀ ń sọ̀rọ̀ tí woman yẹn.
Gbọ́nà wọ́n ti tọ́jú ẹ rí ni?
Wọn ò tọ́jú mi. Bẹ́ẹ̀ sọ̀rọ̀ tí wọ́n tán, wọ́n lọ ń sunkún bẹ́ẹ̀ ni.
Kó ẹlẹgbẹ́ mi.
Lẹ́dàá wọn máa dáa fún nítorí kò dáa.
Gbọ́nà ti rí lè. Ó dàbí èdè pupa. Ṣóun ni?
Òun kọ́. Òun kàn sọ tiẹ̀ ni.
Ẹ kò sẹ́lòmíì ń bẹ́ẹ̀.
Ẹ tún ronú sí, ẹ ronú sí.
Kò sẹ́lòmíì ń bẹ́ẹ̀, onìkan náà ni òun ló wá bá mi tó sọ yẹn tó ní ìyá jẹ mí wà tán wá kíní kan. Yàtọ̀ sí ọmọ tá a jọ lọ, ọmọ ọ̀dọ́ wa tá a jọ lọ, kò sẹ́lòmíì ń bẹ́ẹ̀, ọmọ ọ̀dọ́ wa tá a jọ lọ ni.
Ọmọ ọ̀dọ́ yín, kí ló kọ rẹ̀?
Èjìdé.
Èjìdé, Èjìdé. Ọ̀pá ẹja ní rínú ẹja, ọ̀pá eku ní rínú eku, bàdó bá gbàdó ní àdó àrí inú ara wọn. Òun yóò Kábíyèsí o, kábíyèsí o, mo kérù fo. Ìyálà ìyá yín ni ẹ̀ ń pè ní ọmọ ọ̀dọ̀. Òun ló ń dá sẹ̀ríà fún yín. Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ rí èjìdé tẹ́ ẹ dákọ̀ ọ̀hún? Alágbọ̀rọ̀dùn ìyá ń lọ jẹ́. Ntẹ́ ẹ ṣe fún ìyá ń lọ bínú, ó fẹ́ kọ́ yín lẹ́kọ̀ọ́. Òun ní í ṣe yín o. Kí a tó wá lè rójú tu gbogbo ń tó ṣẹlẹ̀ yìí, àyàfi kí èjìdé òun ó débí.
Jẹ́ kí n wá mi máa ṣọlẹ̀ mú wá bí àbẹ̀ bàbá náà ló máa bọ́.
Ẹ bẹ́ẹ̀ ń dè. Bẹ́ẹ̀ bá gbìyànjú àti ǹdẹ́ ń bí. Bó ṣe wà wọ́n ti mọ̀ pé a ti mọ̀. Bó sì ṣe ti mọ̀, bẹ́ẹ̀ bá dìde ń bí ayé yín bàjẹ́ pónu. Bẹ́ẹ̀ ni gbogbo tẹ́ ẹ ní yóò sì tán lójú yín.
Daddy, mommy, bóyá kí n pè wọ́n lórí fóònù. Mommy.
Kò ní fóònù.
Yorùbá bọ̀, wọ́n ní ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́. Bàbá, ẹ bá wa wá bó ṣe máa débí, ẹ bá wa pè é.
Tani?
Àǹtí Èjìdé ni.
Mọ́mí Èjìdé.
Ní tani? Kí tani bá yín pè? Ìpọ̀rí mi ò tó bẹ́ẹ̀. N ò tó bẹ́ẹ̀. Ẹgbàágbèje mi ò tó bẹ́ẹ̀. Pé tani?
Dada, etí bàbá ìjọ mẹ́rin kan yìí wá bàjẹ́.
Ẹ ra o.
Mọ́mí, ẹ rà bà.
Ẹ káàbọ̀.
Iṣẹ́.
Ẹ ṣeun.
Daddy, ẹ kú kalẹ̀. Mọ́mì, ẹ kú kalẹ̀.
Ẹ rà máa.
Ẹgbẹ̀jì.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Nítorí pé o gbà wípé ìyálà ìyá ẹ̀ ni mo jẹ́, òun ni mo ṣe wá.
Àmọ́ gbà.
Kì í ṣe torí àwọn wọ̀nyí o. Torí títí ẹ gangan ni mo ṣe wá.
Ẹ ṣeun.
Daddy.
Dádì, wọ́n ń pè yín, ẹ dá wọn lóhùn, kó má dà pé nǹkan àwọn ló ń wò ó.
Mi fẹ́ wojú wọn ni.
Ah, ó dáa.
Mi fẹ́ wojú wọn ni o.
Ẹ dá mi lóhùn. Ǹjẹ́ ẹ mọ̀ pé ìkà ènìyàn ni yín?
Bẹ́ẹ̀ni.
Ìkà ènìyàn, ọ̀dájú ènìyàn ni yín. Èèyàn wá bá yín pẹ̀lú omi jí ojú, ó ní kẹ́ fún òun ní owó kóun fi jẹun. Ẹ dẹ̀ wo sùnsùnsùn, ẹ sọ̀rọ̀ sí ẹ sọ̀rọ̀ sí ẹlẹ́dàá ẹ̀. Ṣé ẹ̀yin gan ti kára yín rò wípé ipò tẹ́ wà yìí, ṣé ẹ rò pé agbára yín lẹ fi wà níbẹ̀ ni? Ẹ sọ̀rọ̀ sí ọmọ làkejì nítorí owó, torí pé ó béèrè ọrẹ àánú lọ́wọ́ yín. Ẹ dẹ̀ ti máa ń ṣe tipẹ́, mọ́mì náà máa ń ṣe, àǹtí náà dẹ̀ máa ń ṣe. Ṣùgbọ́n mo wá wò wípé èyí tẹ́ ṣe níjọ́ yẹn, o lè máa fi ṣe àṣemọ́. Mo ṣe wò wípé kí n gbèjà arábìnrin yìí. Èmi ò ṣèkà fún yín o. Oore ni mo ṣe ìdílé yín. Aláàánú ni mo jẹ́ sí ìdílé yín.
Bẹ́ẹ̀ni.
Torí mo wá kọ́ yín lọ́gbọ́n ni.
Bẹ́ẹ̀ni.
Àti kọ́ mọ̀.
Tó bá jẹ́ wípé nǹkan tí mo ṣe fún yín, tó bá jẹ́ pẹ́lú mi ló ṣe fún yín kọ́, ṣe bẹ́ẹ̀ ṣe máa ṣe káàkiri náà lélẹ̀.
Má bínú mà.
Ẹ ṣe máa sá kiri náà lélẹ̀. Èmi ti dáríjì yín o.
Kúnlẹ̀ kúnlẹ̀ ní bàjẹ́. Kúnlẹ̀.
Ẹ wá gbọ́ o, ìkìlọ̀ méjì péré ni mo ní fún yín. Ṣé rí, ẹ lọ jáwọ́ nínú gbogbo ìwà pálapàla tẹ̀ ń wù. Ẹ gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ mọ́. Ìyẹn alákọ̀ọ́kọ́. Ìkejì, máa padà sílé, ẹ dẹ̀ máa bá mi nínú ilé, máa dẹ̀ máa ṣe bí ọmọ ọ̀dọ̀ fún yín. Ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ yìí, ẹ gbọ́dọ̀ fi ṣìwà wù. Ẹ gbọ́dọ̀ fi wùwà sí mi nínú ilé, kájọ máa ṣe bá ṣe ń ṣe lọ. Mo yọ̀ǹda yín. Ó dàbọ̀.
Ẹ ṣeun wọn.
Ẹ ṣé sá, ẹ ṣé mà, ẹ ṣé mà, ẹ ṣé àdúpẹ́, ẹ ṣé sá o, ẹ ṣé sá o.
Ẹ ṣeun. Ṣe ti rí báwọn?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kódà bí ìbáṣepọ̀ nífẹ̀ẹ́ yín gan ni, ó yẹ ó ṣe jù bá ń lọ fún yín. Bó bá ṣe pé ìyá gangan ni wá ń dá sẹ̀ríà fún yín ńkọ́, bó lẹ́sẹ̀ mọ̀? Ẹ mọ̀ pé gbogbo ohun tí Olódùmarè fún wa, ó ní àfi sin òun ni. Ńgbà tí ẹ mọ̀ pé ẹ lè ṣàánú, ẹ sì filẹ̀. Ẹ ní wulẹ̀ sọ gbogbo ohun tó tó bá ń sí. Bẹ́ẹ̀ kẹ̀rí àánú tẹ́ ẹ sì ń wò yìí, ó ní tó ń ṣe nínú ìgbésí ayé ẹ̀dá. Gbogbo ohun tá a bá ní, ẹ já fi ránra lọ́wọ́ náà ni. Ṣe ẹ̀yin lẹ fúnra yín ní gbogbo ohun tẹ́ ẹ ní ni?
Ebó Olódùmarè ni ohun Olódùmarè lọ́kẹ́yìn bẹ́yìn náà bá kẹ́yìn sọ wá léèwọ̀. Bí ìbá ṣe pé ó tún já láàánú náà, ó yẹ kí rádaràdà ọba yín jù bá ń lọ.
Aláàánú ni wọ́n o, aláàánú ni wọ́n o, aláàánú ni wọ́n.
Ẹ jẹ́ ká máa ṣọ́ ahọ́n.
Ah, aláàánú ni wọ́n.
Ahọ́n máa kó bá ní.
Kódà.
Ahọ́n a sì máa tún tẹni sí ọ̀dọ̀ wọ yín o.
Aláàánú ni ẹ ṣé bàbá, ẹ pẹ́ fún wa, ẹ pẹ́ fún wa. Èmi pàápàá gbà pa aláàánú ni wọ́n. Ṣẹ̀bọ́n náà ló dá kìnìún sínú igbó, òun náà ló dá àwọn òkété síbẹ̀ pé kí kìnìún máa pàjẹ́ bẹ́ẹ̀, aláàánú náà ló lọ.
Bẹ́ẹ̀ ni.
Àwọn lè gbani àwẹ̀ ṣùgbọ́n kíkpé kámọ kékeré mọ́mọ́ àdédé tó bá gbé jáde gbogbo lóra. Mo sọ tèmi àbá sọ tán.
Ẹ káàbọ̀.
Ẹ kúlé.
Ẹ káàbọ̀ mà.
Ẹ kúlé.
Ẹ kúlé. Báwo ni gidi ọ̀nà?
Dáadáa ni.
Mo ti dáná tán, ṣé kí n set dining?
Lọ sí kí tí kò fẹ́ ti dáyé jáde, oníbàjẹ́ oṣù ọmọ yìí ti bàjẹ́ jù.
Ìwọ pọ̀ jẹ́ tó lè lọ ṣe yẹn ni. Ṣebí ìyàwó ni ẹ, ìyá ọmọ ni ẹ, ṣọ́pọ̀ ju nǹkan tó lè ṣe ni. Ah, ó wá ń ti ọmọ sí yẹn. Pákó bá mi o, màá ṣe fún ara mi ní tí mo mọ̀ ṣe ni, ní tí mo mọ̀ ṣe ni.
Mọ́mì, mọ́mì, mi láì kọ́ tẹ́ ṣe o. Iṣẹ́ mi ni láti ṣe gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ̀. Ẹ jẹ́ kí n ṣiṣẹ́ mi.
Ẹ má bínú, ẹ wo ọmọ yìí ti bàjẹ́ jù. Ẹ jọ, ẹ jẹ́ ká jọ tọ̀. Èyí la mọ̀ ipò ti mọ ọkùnrin kó ní pé lórí ọkọ. Ẹ ṣáà jẹ́ ká jọ pawọ́pọ̀, ká jọ tọ̀ kó lè wúlò fún rẹ̀ ni.
Ṣé pé mo kìlọ̀ fún yín? Mo kìlọ̀ fún yín o. Ẹ jẹ́ kí n ṣiṣẹ́ mi. Ẹ jẹ́ kí gbogbo nǹkan wà nínú ilé bó ṣe wà tẹ́lẹ̀. Kó má yí padà. Ẹ jẹ́ kí n ṣiṣẹ́ mi.
Ṣé kí n pè daddy? Ẹni ẹ daddy, wọ́n lè má tẹ̀sí débi ẹ̀ máa bọ̀. Ẹ má tẹ̀sí débi ẹ̀ máa bọ̀.
Ẹ so tàbí tí mo bá ti rí 50,000, mo máa fi run everything.
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀dà àyànjú ẹ̀, máa kó yẹn fún ẹ kó tó máa lọ.
Ẹ ṣé sà.
Ẹ fi mọ́mí yín lọ́kàn balẹ̀ o. Ó gbọ́ mi, ẹ fi màmá yín lọ́kàn balẹ̀ o. Torí màmá yín ni mo ṣe ń ṣe gbogbo nǹkan tí mò ń ṣe yìí o.
Ẹ ti wá ń ní wọn lára náà.
Tí bàbá yín bá kọ̀ tí ó responsible, tí ìyá yín dẹ̀ ń làkàkà lórí yín pé kẹ́ lè jẹ́ èèyàn, gbogbo ohun tí ẹ máa ṣe láti mú inú ẹ̀ dùn òní kẹ́ máa wà o. Tó bá ṣèèṣì fẹjọ́ yín sùn mí, mi ò ní jẹ́ kẹ́ wá sọ́dọ̀ mi mọ́ o, particularly you. Mi ò ní jẹ́ kó wá o. Ò gbọ́ mi.
Bẹ́ẹ̀ ni sà. Ẹ ti wá ń yọ wọn lẹ́nu. Nǹkan ń.
Ẹ pẹ̀lẹ́.
Ó bàjẹ́ ṣá. Wá mi, wá mi. Ṣé o lè kúnlẹ̀ ni?
Ẹ má bínú.
Àbórí ẹ̀ dàrú ni.
Orí ẹ̀ burú ni.
Sá.
Orí ẹ̀ burú. Ó ṣe èrè ni. Ayé ẹ̀fẹ̀ dàrú ni. Orí ẹ̀ burú ni. Níta ni tó máa gbọ́ ẹlẹ́nu yamayama. Ó dàbí ọ̀dọ́ àgùntàn. Ta ló sọ fún ẹ pọ́mọ ọ̀dọ́ ni? Ṣé mi ni mo bẹ́ẹ̀ sọ? Ṣé mo ẹ́fà bẹ́ẹ̀ sọ rí pọ́mọ ọ̀dọ́ ni? Wọ́n mọ̀ yàtọ̀ láàrin housemaid àti house manager ni. This lady is actually into house management. Oníkàlùkù ló níṣẹ́ o. Oníranù. Dílé dílé. Ilé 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 ilé.
Daddy, ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀.
Mi ìfilẹ̀, ẹ má má bínú jàre. Mi ìfilẹ̀ alákòóbá.
Daddy, ẹ bá Bínú.
Asọ̀nilẹ́nu oṣù rámàdà.
Lẹ́yìn nǹkan tó ṣe fún yẹn kò bí mi nínú.
Àwọn bẹ́ẹ̀ mi nú, ó bẹ́ẹ̀ mi nú.
Lọ́wọ́lọ́wọ́ là ń lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ló ń jó, ọ̀mọ̀ràn ló lè mọ̀. Ọ̀rọ̀ kí mi ní kó àgbà bójú bá rẹ̀ nù adákẹ́. Ìfúnra ṣóun lóògùn àgbà jẹ́ ká máa fúnra o. Àgbà tí ó fúnra dẹni yẹ̀yẹ́ láwùjọ. Torí gbogbo ohun tójú bá rí kọ́ ló yẹ kẹ́nu máa sọ. Fúnra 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 fúnra.
Kí panṣá má bàa jáná, ṣọ́ra o. Alásọ̀tàn o, àwẹ̀ alásọ̀tàn, alásọ̀tàn ṣọ́ra o. Àbọ̀rọ̀ láti fẹ́ mọ̀ lọ àbí wọlé rẹ̀. Ṣọ́ra o, ṣọ́ra o.